Ń lọ ọ̀dẹ̀dẹ̀ Olúkòso là ń rè bẹ́ẹ̀ rọ́ṣọ ẹgbàjá ẹ̀ sókèlè ilé Olúkòso là ń lọ.
Capital no. Kì í ṣe inú ilé mi ló gba àǹfààní àdúgbò ìwà o, ló gbé anímàṣàwọn yìí wá kárí ilé ẹ̀bùn lọ́mọ.
Tell me it's a lie. Tell me it's a lie. This is real?
Jọ́ tó lọ fi ọkọ mi lọ́rùn sílẹ̀. Mi ò fọkọ mi báyọ̀ ṣeré o. Fi ọkọ mi lọ́rùn sílẹ̀, kí ló yẹ gan-an kò sọ fún ẹ ní.
Olówó lè explain this.
Tara àbúrò ẹ̀ jẹ́ kó mọ̀kàn tó ń lọ, jẹ́ kó pé àjọ ń plan ẹ̀ fún mi ni. Ó jẹ́ ẹ wọ́n ti tèmi kì í ṣe à ń ṣe ní ṣàbúrò ẹ̀ o. Ọkọ mi gbogbo ni. Mo mọ̀ yẹ, mo bà bẹ́ẹ̀, ó mọ̀ ìyá mi, mo bàbá mi. So kò sí kọ́tà kan wọ́n bẹ̀ pẹ̀lú.
Ẹ̀gbọ́n ẹ̀ dá mi mọ̀ ni. Mo bá àbúrò Ọláwálé mi. Má bínú gbogbo nǹkan tí mo ṣe fún yín. Mo ẹ lóògùn ọkọ mi ni. Mo kọ́ mọ̀ mi.
Ọ̀gá mi kí ló pariwo ó gọ ní àpapọ̀ tó bá ponú ó fọkùnrin tó fẹ́ fọkùnrin bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ta ni mí?
Ó pè ju odidi ẹ̀yin general manager wọn kàn wá kan àdá yẹn padà sọ́fíìsì kan sá. Gbogbo àwọn tẹ́ tí ń ṣe yes ma, yes ma, yes ma sí ẹ wà máa kúnlẹ̀ fún ẹ wà dẹni yẹpẹrẹ.
Báyìí láyé rí. Báyìí láyé rí o. Báyìí láyé rí. Àṣé báyìí láyé rí o. Ká díjú, ká ṣe bí ẹni kú. Ká borí, ká fẹsẹ̀ kọ́ wo. Ká wá wẹ̀ni tí yóò ṣe ní pẹ̀lẹ́. Ènìyàn ò sí mọ́, ayé ti dẹ̀kẹ́. Lọ́jọ́ kan ọjọ́ kan, lọ́jọ́ kan ìpọ́njú, lọ́jọ́ kan ìṣòro. Ká díjú, ká ṣe bí ẹni kú. Ká borí, ká fẹsẹ̀ kọ́ wo. Ká wá wẹ̀ni tí yóò ṣe ní pẹ̀lẹ́. Ènìyàn ò sí mọ́, ayé ti dẹ̀kẹ́. Lọ́jọ́ kan ọjọ́ kan, lọ́jọ́ kan ìpọ́njú, lọ́jọ́ kan Bí ìṣòro bá dé, ká díjú, ká ṣe bí ẹni kú, ká borí, ká fẹsẹ̀ kọ́ wò, ká wá wẹ̀ni tí ó ṣe ní pẹ̀lẹ́. Ènìyàn ò sí mọ́,
Ẹ dákun bàbá, ẹ gbé mi dé fònà.
ayé ti dẹ̀kẹ́.
Kò sí, mo kàn fẹ́ dé òdì kejì mi.
Dada kúrò.
Kò sí wàhálà.
Ṣé wọn kí wọn gbẹrù yín ni? Bàbá káàbọ̀ o.
Bí ìrọ̀rọ̀ àgbò lórí oníkálukú àbí tiẹ̀ lọ́wọ́ kádàrá. Bí ìrọ̀rọ̀ àgbò lórí oníkálukú àbí tiẹ̀ lọ́wọ́ kádàrá.
Ta ló yọ mí? Ta ló yọ mí lódò? Ta ló yọ mí? Ta ló yọ mí lódò?
Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun.
Òpèrè ọ̀yádolú afẹ́fẹ́ lẹ́lẹ́. Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí káṣọ lágbàlá ọ̀yádolú dé. Òpèrè mọ́bànjà ọ̀yádolú olówó afẹ́fẹ́ ọ̀yádolú
Kí ọ̀ ń bá a fà? Mo ní kí ló ń bá a fà? Kì í ṣẹjọ́ òun náà, òun ti ń ṣe ní ṣe bó ti wà ní.
òpèrè mọ́bànjà ọ̀yádolú àyádolú olùkóso.
Nǹkan kan ń bẹ lára rẹ̀ tí ń dà á láàmú. Bẹ́ẹ̀ ni mo sọ.
Àyìnkẹ́! Máa bọ̀. Gbémi! Gbémi Sọ́lá! Bọ́ síta ń bì báyìí. Ẹ dúró ná. Kí ló fẹ́ fa rubbish láàrin mi àti yín? Ókè, ẹ mọ bí ẹni tó jókòó ṣe jẹ́ sí mi. Tẹ bá fẹ́ gbọ́, tó bá ní kí n má sọ salary yín, mi ò ní sọ. Ṣé ti gbọ́? Ẹ ti fẹ́ mọ̀ jù, ẹ ti mọ̀ mí jura mi lọ. Torí mi ò understand. Tẹ́ fẹ́ máa rọ́kọ mi fín. Oníṣòwò máa bá yín sọ̀rọ̀, ẹ máa máa ṣe tinú yín. And ìwọ náà mo ti mọ̀ pé ó máa rude. Ọjọ́ tó ti mú ẹ débi báyìí mo ti mọ̀ pé ó máa rude. And àǹtí Àyìnkẹ́, ṣé tóun bá ṣe bí ọmọ kékeré, ẹ̀yin náà lè ṣe bí àgbàlagbà tẹ́ jẹ́ ni? Àbí kí la fẹ́ gbà lọ́wọ́ ara wa? Ẹ jọ̀ọ́ títorí Ọlọ́run, Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀ o. Ẹ má bà ti tèmi jẹ́ o. Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ má bà ti tèmi jẹ́ o. Ẹ fún ọkọ mi lápọ̀nlé tó deserve o. Ẹ fún ní àpọ̀nlé tó deserve o. Ẹ̀hẹ́n, ẹ jọ̀ọ́, tí kò bá wá tẹ́ yín lọ́rùn, bóyá kẹ́ ẹ fi ṣe tèmi sílẹ̀, torí ọjọ́ tí complain ẹ bá tún wá látọ̀dọ̀ wọn sí yín, ẹ ní láìkàrà yín. Ẹ kó sì kúrò wájú mi dákúnlẹ̀ bí ẹ ṣé kí lè máa rẹ́yìn fín tábàṣẹ̀ lè bóun wí, ṣé ká lè máa rí yín fín. Ah ah. Jọ̀ọ́ má bínú sí mi, jọ̀ọ́ torí Ọlọ́run. Mi ò rán wọn ní gbogbo nǹkan tó ń ṣe yẹn. Wọn ò dẹ̀ ní ṣe irú ẹ̀ mọ́. Mi mọ nǹkan tó ṣe wọ́n ni, wọn ò kí ń ṣe bẹ́ẹ̀. Ṣáà má bínú. Kò sí nǹkan tí mo fẹ́ sọ.
It's okay.
Má bínú.
It's okay. Kò mọ̀ mí ni. Mi ò ní láti ṣàlàyé fún wọn dáadáa. Irú èyí tó ṣe fìlà yẹyẹyẹ bí àgbà kérúbù yẹn, ìyẹn náà máa ṣe. Ah!
Má bínú. Má bínú.
Ó jẹ́ kọ́ mọ̀ ni. Ọjọ́ tán bá tún ṣe irú ẹ̀, tó dẹ̀ rí nǹkan ṣe sí, tó mọ ẹ̀tọ́ ẹ̀, tó mọ nǹkan tó jẹ́ kó lè ṣe. Bóyá kémi lọ, kó fọwọ́ mú wọn. Ìkan nínú méjèèjì ló máa ṣe.
Ọlọ́run ò ní jẹ́. Àwọn oníyà máa lọ fún ẹ. Ah ah, mo ṣe máa sọ̀rọ̀ báyìí, bébí o ṣì ń bínú ni.
Oh. Mi ò no, mi ò bínú mọ́, mo kàn make point mi ni.
Ẹ Ọlọ́run jẹ́ kí n lose.
Fact, clear.
Ẹ mo wà ní lose ẹ lágbára Ọlọ́run. Àwọn onímọ̀ yà máa lose kan máa lọ, wọn ò wúlò fún mi.
Okay.
Ṣá máa ń bínú bébí. I'm sorry.
No, it's okay. Ó ti tán. Ó ti tán.
Thank you.
Mo ti sọ tinú mi nìyẹn, that's about it.
Thank you. Ó ṣe ń bínú.
Mi ò ní bínú.
Sorry.
Kí ni?
Ó ṣàbínú sí mi.
Yeah, no, nìyẹn.
Hmm?
Ó ti tán.
Ó ti tán. Hmm?
Ó ti tán sẹ́. Hmm? O tún fẹ́ continue? Ẹ̀ ṣé oúnjẹ ni? No, kò sí wàhálà, wàhálà. Ọlọ́run ló ní kí tèmi rí bẹ́ẹ̀ sọ. It's okay. You sure? Sure.
Pèyí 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 gbogbo nọ́mbà tó ń jìdá lẹ̀ ní ẹ̀gbẹ́. Òun ló ń pe nọ́mbà yẹn. Mọ́ mọ́mi. Ẹ pẹ̀lẹ́ mọ́. Mo bí ọ, mo bí ọ, kí ló dé? Kí ló dé? Kí ló dé? Àǹtí lọ, ń jáde. Ẹ bẹ́ẹ̀ fẹ́ wọn lójú, fẹ́ wọn lójú.
Eléyìí tó ṣẹlẹ̀ yìí, odidi ẹ̀yin general manager, kí wọ́n fún yín sack letter gan tàbí kán ní kẹ́ ẹ resign, ó pé ju odidi ẹ̀yin general manager wọ́n kàn wá kàn àdá yín padà sí ọ́fíìsì kan sá. Gbogbo àwọn tẹ́ tán sì ń ṣe yes ma, yes ma, yes ma sí yín, ẹ wà mọ́ kúnlẹ̀ fún ẹ wà dẹni yẹpẹrẹ. Àmọ́ èmi nígbàgbọ́ pé wọ́n fi ṣèdánwò fún mi tàbí kán fẹ́ mọ bẹ́ẹ̀ sì lè gbìyànjú tó.
Ilẹ̀ tí òun la bá ò bá ṣé ẹ rí nǹkan tí mo kà fún yín lẹ́tà ni? Mo lè ṣe máa gba gbogbo nǹkan tó fún ọ̀nà bíi mọ́tò, bíi ilé, wọ́n máa gbà lọ́wọ́ wọn.
Àǹtí, mọ́ ìrọ̀rùn àwọn ilẹ̀ tí ó mọ̀ lọ.
Bí ìrọ̀rọ̀ àgbò lórí oníkálukú àbí tiẹ̀ lọ́wọ́ kádàrá.
Àwọ̀ ṣe pàtàkì. Àwọ̀ ṣe pàtàkì lára àwa èèyàn. Onídúdú ò gbọ́dọ̀ wọ funfun, onífunfun ò gbọ́dọ̀ wọ àyìnrín, aláyìnrín ò gbọ́dọ̀ wọ òféèfé. Ìwọ̀n ẹlẹ́dàá kálukú bá rọ̀ mọ́ ló yẹ kó máa gbé kì. Tọ́ ọ bá wá fẹ́ wọ àwọ̀tẹ́lẹ̀, má wọ dúdú, má wọ funfun, má wọ àyìnrín, má sì wọ òféèfé. Tọ́ ọ bá múra, yálà àwọ̀tẹ́lẹ̀ àbáṣọ tó o fẹ́ wọ̀, jẹ́ kí pupa kó máa wà lára àmúra rẹ kó dàbí òjú kékeré lọ. Kò pọ̀jù o, bó o lè mú dúndún, àmọ́ tó o bá ti múra, jẹ́ kí pupa kó máa wà lára àmúra rẹ bí òjú kékeré lọ. Kò jù bẹ́ẹ̀ lọ.
Kélé o, kélé, kélé nìṣòro lọ́rùn ní kálukú, kélé. Ọlọ́run ló yẹ tó ṣe dọ́yà sílé ìrá, Èdùàrè ló forí igi ṣàpọ́nlé ẹ̀dùn. Ọba mi òkè ló mà ṣírí ilé bàbá rẹ̀, ọ̀rẹ́ mi má pè ṣẹ̀ṣẹ̀ ní wèrè. Àkùrọ̀ lórísun mi, àbàtà lórísun odò, ilé bàbá ọmọ lórísun ọmọ, ẹ má gbàgbé ilé. Àjẹbí ọmọ òun ní ìṣẹ̀ṣe ọmọ, ẹ má gbàgbé ilé. Ẹ má fi wéra wọn rárá, kò jọra wọn. Ẹ má fi wéra wọn rárá, kò jọra wọn. Bàtà ò jọ bàtà, tá a bá fẹ́ bọ́ bàtà, ẹsẹ̀ la máa bọ́ sí. Ìlú bàtà ń ṣe là ń bọ́ bàtà jó. Ẹ má fi wéra wọn, ẹ̀sìn òòjọ́ àṣà, ẹ̀sìn yàtọ̀ sí àṣà, ẹ má fi kọlù ra. Ọlọ́run mẹ̀sìn bàbá rẹ̀ ó tó fi ọ́, ó máa ṣá bàbá rẹ̀ o, ó máa ṣá ìyá rẹ̀, ìṣẹ̀ṣe làṣà wa o.
Sílé ìrà, Èdùmàrè ló forí igi ṣàpọ́nlé ẹdun. Ọba mi òkè ló mà ṣírí ilé bàbá rẹ̀. Ọ̀rẹ́ mi, má pè ṣẹ̀ṣẹ̀ ní wèrè. Ọlọ́run ló yẹ tó ṣe dọ́yà sílé ìrà. Èdùmàrè ló forí igi ṣàpọ́nlé ẹdun. Ọba mi òkè ló mà ṣírí ilé bàbá rẹ̀. Ọ̀rẹ́ mi, má pè ṣẹ̀ṣẹ̀ ní wèrè. Àkùrọ̀ lórísun omi, àbàtà lórísun odò, ilé bàbá ọmọ lórísun ọmọ, ẹ má gbàgbé ilé. Àjẹbí ọmọ òun ní ìṣẹ̀ṣe ọmọ, ẹ má gbàgbé ilé. Ẹ má fi wéra wọn rárá, kò jọra wọn. Ẹ má fi wéra wọn rárá, kò jọra wọn. Bàtà ò jọ bàtà, tá a bá fẹ́ bọ́ bàtà, ẹsẹ̀ la máa bọ́ sí. Ìlú bàtà ń ṣe là ń bọ́ bàtà jó. Ẹ má fi wéra wọn, ẹ̀sìn òòjọ́ àṣà, ẹ̀sìn yàtọ̀ sí àṣà, ẹ má fi kọlù ra. Ọlọ́run mẹ̀sìn bàbá rẹ̀ ó tó fi ọ́, ó máa ṣá bàbá rẹ̀ o, ó máa ṣá ìyá rẹ̀. Ìṣẹ̀ṣe làṣà wa o.
Adúgbẹ́, adúgbẹ́.
Nice.
My GM.
No, former GM.
Our GM is always our GM now.
Àbí o, àjọ wa náà ni. Actually, ẹ má bínú fún nǹkan tó ṣẹlẹ̀. The letter was not meant for you. But bó ṣe wọn Ọlọ́run ló ń Ṣọlá.
Yeah, it's true. Gẹ́gẹ́ bí ìkejì mi ṣe ń sọ fún yín látàárọ̀ mà. Lẹ́yìn ìgbà tí àwọn company tán ti tender letter of apology, tí chairman dẹ̀ ti yín nígbà yẹn pé kí ẹ má bínú. So àwọn BOT wọ́n wá conclude láti tọrọ ìdáríjì pé kí ẹ má bínú gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀, wọ́n ní ká fún yín ní ìpele.
Bàbá mo wá ìyẹn lógo ébà ò jẹ́ káyé bòmí mọ́lẹ̀. Adúpẹ́, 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 adúpẹ́.
Ẹ ṣé gan ni, ẹ ṣé, mo really appreciate because mo expect ẹ kí n má parọ́. But ṣé ẹ gbàgbé pé mi ò lè ṣiṣẹ́ ń bẹ̀ yẹn mọ́? Yeah, ó wà nínú lẹ́tà tí mo reply sí yín pé mi ò lè bá yín ṣiṣẹ́ mọ́. Kò ń ṣe pé bóyá anything ṣì wà ń bẹ̀ o, kò sí ìjà, kò sí anything. But I'm not a CEO ní Spotlight Empire. Yeah, ara àwọn tí wọ́n rí mi nígbà tí mò ń ṣiṣẹ́ pẹ̀lú yín gbà yẹn ni wọ́n wò pé àwọn fẹ́ travel out, wọ́n fẹ́ ta company wọn. Wọ́n ní ṣé mo lè rà á? Mo ní mi ò lówó. Ó dẹ̀ ní kí n máa sanwó díẹ̀díẹ̀, and that is how it all started.
Wow, that's wonderful.
Adúpẹ́, adúpẹ́.
Mo sì máa wá sí company yín.
No, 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 ma. Ah, it's for you. Ẹ̀yin lẹ́nu ìkọ́ yín.
Ọlọ́run ni o.
Well, thank you very much. On behalf of my boss and the entire staff, we want to really appreciate you for this. Thank you so much.
Ẹ dákun, kí ló dé tó fi rìtáyà kó kọ tọ̀dọ̀ tèmi?
Entire ni kò ń ṣe retire kó
Ẹ má dáhùn jẹ oúnjẹ ti jiná òjò. Ẹ wá lọ jẹun.
Aláàfíà ojú ẹ̀ ní ìjọ mẹ́ta ìdílé nǹkan tí ò sí ìlọ́wọ́ ayọ̀jú lọ́wọ́ sí.
Daddy, ẹ ṣé gan ni sà. Mo ní kí n wá dúpẹ́ lọ́wọ́ yín ni. Ẹ ṣé gan ni sà. Ọlọ́run túbọ̀ máa bá mi ṣe dáadáa fẹ́yìn náà. Ṣé rí látìgbà tẹ́ ti fún mi nímọ̀ràn tí mo dẹ̀ ti tẹ̀lé mọ̀ràn tẹ́ fún mi, Daddy, ayé mi ti ń lójútùú, ọ̀rọ̀ mi ti ń lójú. Mi ì lè sọ bí mo ṣe lè dúpẹ́ oore fún yín, àbí ẹ̀yin náà rí báyìí sà? Kẹ́ ẹ tún wò ó. Ẹ rí pé mo dé ọmọ tó ń gbọ́rọ̀.
Ṣáàjókòó.
Ẹ ṣé sà. Ẹ ṣé sà. Ẹ bọ̀ Daddy, mo fẹ́ béèrè ìbéèrè kan torí kò yé mi. Mo dẹ̀ ti ní tí n bá ti wá sọ́dọ̀ yín màá béèrè. Mo ní kí n bi yín pé ifá kí lẹ dá, ògún kí lẹ sà, tọ́rọ̀ mi fi ń lójútùú. Torí ìgbésí ayé ti sú mi tẹ́lẹ̀ o, gbogbo ọ̀rọ̀ mi ló ti polúkúrú mọ̀ṣù. Bọ̀ látìgbà tẹ́ ti bá mi dá sọ́rọ̀ ayé mi, ọ̀rọ̀ mi ti lójútùú. Gbogbo nǹkan tó lọ nínú ayé mi ó wá padà ní ìlọ́po ìlọ́po. Èmi tí àwọn èèyàn ti fi ń ṣe ẹlẹ́lẹ́yà tẹ́lẹ̀, ó wá dẹni tí wọ́n fi ń mú yangàn láwùjọ.
Ó nǹkan kan ò tí ì padà. Ó tí ì rí nǹkan kan. Sọ ti lọ́kọ?
Rárá sà, ṣùgbọ́n lọ́wọ́ ẹ̀, àwọn ọkùnrin tí ń ṣù mí o.
Ọlọ́kọ tó jẹ́ adé rí rẹ̀ gangan tó wù ọ́ láti fẹ́. Ọgbọ́n ohun tó lè fi peléke tí gbogbo ohun tó rí tó fi jẹ́ kékeré tó wà rí bàbàrà. Bọ́ ọ bá délé, béèrè lọ́wọ́ ìyá àbí bàbá rẹ̀ pé ńbo nìdílé yín ti ṣẹ̀ wá. Ifá wo ló bí yín? Òòṣà wo lòòṣà ìdílé yín?
Ibi tá a ti ṣẹ̀ wá.
Níbo ló yẹ ti ṣẹ̀wá tó ju ọ̀dọ̀ Ọlọ́run Allah lọ? Ẹ Ifá wo ni ẹ sọ fún yẹ pé ó bí mùsùlùmí? Òòṣà wo ní nígbà nídìílé mùsùlùmí tó kọjá Ọlọ́run Allah? Ìwọ náà ti ń tojú bọlé, o ti ń wá wà kú wá káàkiri, o ní mọ́nì mọ́. Láhọ́láwọ́lá kú wa tà ilábìláhí Aliyu lẹ́zìm òòrùn tí yùn ó wá ní ìṣòro bíntín báyìí, ó sì gbálẹ̀ lẹ́bọ̀ lóògùn lọ, olóńtẹ́bọ̀ sọ́lọ́hún.
Daddy, mi ò ṣẹ́bọ̀. Istiara lásán náà bá mi ṣe.
Ìsìnkí láti jọ́ tí mo ti bí ọ, ọjọ́ ló gbọ́ pé mi ṣe istiara rè. Kí ni jẹ́ istiara? Ọ̀nà àti bọ́lọ́ ọ̀bọ sórí àwọn akọ ṣàlùwàlá kò mú tẹ́sí bí rẹ kò bọ́lọ̀ wọn bá rẹ sọ̀rọ̀. Èwo ni jẹ́ istiara? Èwo làbúrò máa ń nàgà tí tọ́lọ́ wọn fi hàn? Èwo làbúrò máa ń nọ ibi táwọn fi hàn? Ibi táwọn mú ọtí? Ẹ́ wà láì tàlà ìwọ èyí lè fi kún gbogbo ọjọ́ wọn tó ká ìfún bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ istiara ìwọ orí ẹlẹ́nu gbẹ nígbà pẹ́pẹ́ yẹn bá jẹsẹ̀ tó bá dojú ẹsẹ̀ gbọ́dẹ̀ pàbà. Ẹ̀ǹtí ẹjọ́ náà ni ẹjọ́ òun ló ń ṣe sí ara tọ̀.
Aláàjì, Aláàjì, ìjọ wo lẹ tó fẹ́ fa katakítí ẹ̀sìn ilẹ̀? Ìjọ wo gan-an? Ẹ sọ fún mi.
Tí n bá tó lọ bá Ọlọ́run ọba mi tó dá mi ni. Díẹ̀ títí tí n bá tó lọ bá Ọlọ́run ọba mi.
Ìwọ lágídí ọkàn, inú líle iná ṣáà ni. Ọlọ́run tó dá gbogbo wa, ṣe bó Ọlọ́run Allah tó dá gbogbo wa, ṣe bó rí Saudi tó fi àwọn Lárúbáwá síbẹ̀ kó tó fi yín sí àárín àwa Yorùbá ń bì. Ìwọ wá ní kí ló dé, kí ló lè tó jì? Ẹ̀ẹ́dẹ̀ ní sùúrù. Ọlọ́run tó dá gbogbo wa, ó ti dá ìran lóríṣiríṣi pẹ̀lú ìlànà tá a fi máa gbà képe tá a dẹ̀ máa dá wa lóhùn. Èwo wá ní kọ́kọ́kọ́? Èwo ní kọ́kọ́kọ́ ẹ̀sìn? Ṣé báwọn baba ńlá baba wa ṣe ń képe tó dẹ̀ ń dá wọn lóhùn kó tó di pẹ́sẹ̀ àjòjì dé? Ẹ wá gbẹ̀sìn àjòjì, ẹ wá pe àwọn baba ńlá wa, ẹ pè wọ́n lómùgọ̀. Alhaji Khalid, mo pè ẹ́ lórúkọ kó má yà ẹ́ lẹ́nu. Ọmọ mẹ́ta dondo báyìí ni mo bí fún ẹ.
Ará Ọ̀yọ́ arábà mi ọkọ mi àrígbà mi dákun òpèrè.
Ẹ padà. Ẹ dẹ̀ ń lọ síbẹ̀ yẹn, ẹ̀ ń gbáyà lọ. Ṣé mọ̀ pé Ṣàngó àjàmọ́ màlà ni àrá ló sàn pa bó ṣe wà yẹn? Ṣé mọ̀ pé tẹ bá gbé ẹsẹ̀ kan sí méjì síbi tẹ wà yẹn, gbogbo yín lẹ máa lanú. Ẹ kú fọ̀nà tì nìyẹn.
Ẹ̀dẹ̀ ń gbáyà lọ bó ṣe wà yẹn. Àwọn oníṣàngó ló dẹ̀ máa wá sin òkú ẹ̀ bó ṣe wà yẹn. Àwọn òbí tó bí gan wọn lè fọwọ́ kàn. Àdẹ̀kúkú mọ̀ bóyá ó jalè ní ọjọ́ 7 ló máa fi ṣe.
Ó dẹ̀ fi agídí ọkàn àti inú líle ẹ̀ ó fi pa wọ́n kọ ẹ̀kan ṣoṣo.
Kúlì náà ti sáré kóòtù lè máa wò gbogbo ẹ̀dá pátápátá ní ọ̀tọ̀ kú wò, èmi ọ̀tọ̀ wò, ìwọ náà tọ̀ wò, ọmọ yìí kan tó kù dondo yìí ọ náà tọ̀ kú wò, wàláhì kò ní kẹ́nìkan àfọlọ́hún ọba nìkan.
Mo wí fún ẹ o, mo wí fún ẹ kọ́rọ̀ ètò ìṣẹ̀lẹ̀ báyìí, mo sọ, mo sọ sọ sọ, ṣùgbọ́n.
A mọ̀ wípé kò sáyè, ṣùgbọ́n ẹ máa wáyè, ẹ máa wá bí ọdún. A ti mọ̀ bí ọwọ́ yín dì, ẹ máa wáyè wá. Nínú àìráyè ibẹ̀ lèèyàn tí máa wáyè. Àsàndù Ṣàngó kódà àti ṣe ti jàkúta. Níbi tí jàkúta yìí wọ́n dífá wọ́n sì dàbí obì sọ̀rọ̀ o.
Ẹ wọ́n ní ẹ̀jẹ̀ á ṣe bá a ti ṣe kọ́ba lè rí bí ti rí. Mọ̀lẹ́bí wa ò ní bàjẹ́ o. Aṣọdún ọdún yìí àtúnṣe tẹ̀mí ìtòwó tọmọ. Àwọn alálẹ̀ sọ̀rọ̀, wọ́n ní gbogbo ọmọ wa pátá tí ń bẹ ńlẹ̀ yìí, tí ń bẹ ńlé, tí ń bẹ lẹ́yìn odi, wọ́n ní kí wọ́n bọrí o. Pàápàá jùlọ àwọn tó jẹ́ ọmọ ẹlẹ́gùn Ṣẹ̀gó bí irú tiyín báyìí, wọ́n ní kẹ́ bọrí o, kẹ́ bọrí fáwọn ọmọ wa ká má bàa rí àjálù burúkú, ká má bàa fojú sunkún àwọn ọmọ. Kò jẹ́ gẹ́gẹ́ o, àbí báwo ni?
Ẹ obìnrin mi, ìyá wọn ríá, nítorí pé wọ́n já bí a mọ ìwọ ọmọ ní bá sọ̀rọ̀ torí wò ní fẹ́ fojú sunkún ọmọ. Sórí n tó jẹ́ ajé òjókòó báyìí ni pé bá a bá ní abábọ̀dá Ṣẹ̀gó sínà sọ̀rọ̀.
Ṣé nǹkan máa ṣe fún kẹ́ tó sọ̀rọ̀? Ṣé di òjẹ́ ṣé ò forí gbálẹ̀? Tí Khalid bá lọ lẹ́nu ẹ̀ tó o bá lè pè é, o lè má dárúkọ mi rárá ni, o lè má sọ̀rọ̀ kó o kàn má tọ́ka mi. Kí lè gbé?
Ọ̀rọ̀ yìí àbọ̀rọ̀ mi.
Àkànṣe ṣe nǹkan máa ṣe é, ajá ni máa dẹ sí ẹ, ajá lọ kó ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ, ṣe rí èyí tẹ́ ra wọlé nu lé. Agbófinró ló máa yanjú ọ̀rọ̀.
Ẹ fi ọlọ́pàá gbé wa.
Bẹ́ẹ̀ni.
Níbẹ̀ lẹ́ẹ̀ fi ojú sí lọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí.
Mọ̀lẹ́bí òun náà fojú sí káàkiri.
Tó lè tó bá ní.
Ó tójú sẹ́ni o.
Wo ìyá Mọ́ríyá, ìwọ ọmọ ní bá sọ̀rọ̀ o.
Ọ̀rọ̀ ọ̀rọ̀ bá sọ́kọ̀ máa fẹ́ ẹ pa.
Ọ̀dọ̀ wà rẹ o.
Ṣẹ̀gó ọ̀tá o. Ọ̀pọ̀ hello madam Osimi. Khadija, please, please, please.
Alhaji, Alhaji.
Vikings.
Naam.
Bushra.
Alhaji.
Mariam.
Naam.
Salaam alaikum.
Wa alaikum salam. Wa alaikum salam. Àwọn people tó ń jáde ń sìn báwo náà ṣe jẹ́?
Àwọn dádì wa ní family house ni sir.
Vikings. Ṣó máa bẹ̀rẹ̀? Má rí pípọ́njú mi o. Tó gbogbo nǹkan lọ fi jọ ìyá ẹ. Àwọn fámìlì ìyá ẹ wo ni mo kọ́ ẹ wá bá tó ń sọ pé àwọn fámìlì kan láti family house kan ni. Kò burú. Now, n tí mo fẹ́ sọ fún yín rè. Ṣe rí àwọn tí wọ́n jáde yẹn? Number one, ẹ gbọ́dọ̀ jẹ́ kán wọnú ilé yìí mọ́. Yes, èmi ni mo nílé, mo dẹ̀ fún yín ní àṣẹ yẹn. That is one. Two, mo wà lé mi ò sí lé o, mo wà láyé mi ò tún sí láyé bákan náà. Mi gbọ́dọ̀ já pẹ́tẹ́ ẹsẹ̀ kankan nínú yín lọ́dọ̀ wọn. Pípẹ́ wá ń yọ sí bàbá kan àbí ìyá kan àbí family house kan débi wọ́n wá fi ẹbọ lọ̀ yín, wọ́n wá sọ yín di káfìrí. Ọmọkọ́mọ tó bá dẹ́rù òwò nínú yín, wàláhì tàláhì ń kọ́ lọ́mọ ni.
Àṣàdánù, àṣàdánù, àṣàdánù lọ́mọdé ń ṣàkúta wájú ilé bàbá ẹ̀. Ẹ wí fún o, ẹ kìlọ̀ fún.
Ọlọ́run ní jẹ́ kí a rí irú eléyìí mọ́. Abárikọ̀ láàánú àná Muhammad. Ẹ̀pẹ̀lẹ́ ẹ̀kú àmúmára. Ọ̀rọ̀ Ọlọ́run ló dé yìí, alájà. Alájà, ọ̀rọ̀ Ọlọ́run ló dé yìí. Bàdà bisimilayi wa basmala. Wọn ni alladhi khalaqa mauta wal hayata liyabluwakum ayyukum ahsanu amala wa huwa al-azizul ghafur. Lóòótọ́ la dákú o, a dá ikú ká fi lè mọ ẹni tí ó ṣe dáadáa. A fi ikú yẹn dán yín wò ká fi lè mọ ẹni tí ó wà lìjánná. Torí wípé kí ni ká ẹ fi lè bá a dá àwa Ọlọ́run ọba tá a gbọ̀ngbọ́n tá a tóbi lọ́ba ká ẹ fi lè dá wa mọ̀. Alájà, ẹ dákun nítorí Ọlọ́run. Ẹ adìẹ làwọn èèyàn ntọ́ba wọ Ọlọ́run ní fi wá sí i.
Ẹni ọba ti kàn báyìí náà ni ọmọ múnú àgò. Ọlọ́run ní ọkàn ọkàn àwọn ọmọ nù. Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ wá ṣe sùúrù. Kò sẹ́ni ọ̀pá yín lọ́mọ tọ́jú Ọlọ́run lọ. Ẹ dákun nítorí Ọlọ́run.
Tó ìyá Mọ́ríá, bó ló ti á jẹ́?
Wọ́n kàn lọ lóun fẹ́ gbé omi lé náà, then gas dey explode, kóun tún dé hospital, ó ti dákẹ́.
Ṣàngónù alábàámbí ọkọ ya.
Ságìrì làgìrì òfin gbẹ́dùn tó lè ká.
Bọ̀dá Ṣàngó ṣínà, a sì ti gbọ́ o, wọ́n wí fún yín o, wọ́n wí fún yín, àfìgbà tẹ́ pọmọ yìí dànù pẹ̀lú agídí yín.
Ara máa ń bí ọkọ̀ ya, iná lójú, iná lẹ́nu, iná ló lé, iná lájà, ebi iná là ń dá láyé, iná ń bẹ lọ́dọ̀ bàbá mi.
Now, ṣẹ́rí, mo fi Ọlọ́run bẹ̀ yín, mo fi Ọlọ́run bẹ̀ yín, mo fi Ọlọ́run bẹ̀ yín lẹ́ẹ̀kan sí i. Ṣé tẹ́ bá fẹ́ kí n ṣìwà wò, tẹ́ bá fẹ́ kí iná tẹ̀ ń pè yẹn àkọ́ kó jó ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta pa síbẹ̀ yẹn, ó yẹ bọ́ síta kó ní.
Aláàjì, ẹ ṣe sùúrù.
Bismillah.
Aláàjì, ẹ ṣe sùúrù. Aláàjì.
Síbẹ̀síbẹ̀ okùn ẹ ò rọ̀, gbogbo ohun tó kó jọ ó parẹ́ mọ́ ẹ lójú, ó wá dẹ̀dùn arìnrìn.
Ẹdun orí òkè wo lẹ̀ ń dí káàkiri? Ẹdun èwo níbẹ̀ lórí òkè tí ò sí nílẹ̀? Ah, Alájà Khadija, ọ̀gbọ́, ó ti di káàkiri. Total.
Àṣàdànù, àṣàdànù, àṣàdànù lọ́mọdé ń ṣàkúta wájú ilé bàbá ẹ̀. Ẹ wí fún o, ẹ kìlọ̀ fún. Ẹ wí fún o, ẹ kìlọ̀ fún. Ẹ wí fún o, ẹ kìlọ̀ fún.
Sorry, who are you? I'm supposed to ask you that.
Ask me what?
Ta ni ẹ́?
Ta ni mí? Nínú ilé mi, nínú ilé ọkọ mi, nínú ilé tí mo ń sanwó ẹ̀.
Ọ̀rẹ́ o.
Ah, mo dáràn.
Ọ̀rẹ́ kí lajá ń bẹ́kùn sí.
Ìyẹn èmi. Akin, wọ́n sọ̀rọ̀ now, explain this.
Baby, I will
Wọ́n bá jọ. Ah, no, ṣó ti rí gbogbo rádà, sọ nǹkan tó máa fọwọ́ mi ṣe lélẹ̀. Àwọn ọmọ tí wọn ò níran, tí wọn ò réèyàn bí wọn, ó question mi nínú ilé mi.
Ta ni ò níran?
Ṣó fẹ́ nà mí ni?
Tí mo bá nà
Ṣó fẹ́ nà mí ni? Ó fẹ́ gé mi jẹ o.
Ta ló fẹ́ gé ẹ jẹ?
Ṣó fẹ́ nà mí ni? Akíọ̀dẹ̀ wà ń bẹ̀. Akíọ̀dẹ̀ wà ń bẹ̀.
Come on, leave me jọ. Ó fẹ́ gé mi jẹ. Ta ló fẹ́ gé ẹ jẹ?
Sórí
Hello, darling.
Happy birthday to you. Long life and prosperity. Ẹ jọ̀ọ́, ẹ̀yà mi, ẹ jọ̀ọ́ ẹ̀yà mi. Àbúrò èyí ni ló ṣe
Àlọ́ fi ẹ má jà mọ́, ẹ má jà mọ́, ẹ má jà mọ́, ẹ má jà mọ́, ẹ má jà mọ́.
Wọ́n lọ bọ̀ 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 bọ̀. Ṣé o tí ìgbà tó dá sílẹ̀? O tí ìgbà tó dá sílẹ̀? Tí mo respect birthday gift. Ṣé mi sọ fún ẹ? O message mo ní kó má fún mi birthday gift. Ṣé did I ask you for that? Kí ló tó ṣe bẹ́ẹ̀? Out! I said out!
Bí àgbò lórí.
Mo ní kó bọ́ ta. Ìta! Ìbọn síta jọ.
Oníkálukú àbí tiẹ̀ lọ́wọ́ kádàrá.
Bọ́ síta. Èyí lẹ́jọ́. Wọ́n dá ń lérú fún mi. Bọ́ síta jọ.
Ah, Mariam, I would like to go to sún mi o. Ọlọ́run ó ti sú mi. Ah, kí ẹ jẹ́ bẹ́ẹ̀ mi nà, problem ayé mi o.
Kí ló tún dé, Ọláwálé?
And you've tried enough. Even more than enough. Last week ló ṣe gbé mọ́tò fún mi. Ìgbà ló ṣe gbé ọ́fíìsì mi tó ní kí n tún máa manage.
Baby, don't mention.
Site tó san tó deposit 3 million sí yẹn náà tún wà ń bẹ̀. Wọ́n tẹ̀ ti allow mi pé kí wọ́n máa develop yẹn. Ṣé wọ́n ni máa tún gbé problem ilé sí lọ́rùn báyìí?
Baby, kí ló ṣẹlẹ̀ gangan? Explain to me. Kí ló dé?
Ẹ At hospital, wọ́n ní wọ́n máa rẹ̀dọ̀, àwọn máa ra kidney, wọ́n máa ra liver, wọ́n máa ra fún, wọ́n máa rò róńro, gbogbo ẹ̀ ó jà ń lọ sí roughly ₦5 million. Ibo ni mo ti fẹ́ rí yẹn? Ṣé wọ́n ni mo tún fẹ́ gbé burden ₦5 million sí lọ́rùn sí? I'm just tired, honestly, I'm tired.
Bọ̀ kí ló ṣe àǹtí Oyin tó tó yẹn?
Ibi tó ti ń rìnrìn òṣì ẹ̀ kiri ni. A lọ síbi, a lọ sọ́hùn, tó bá dá gbogbo ẹ̀ sílẹ̀ tán, á dá sólúwẹ̀ lọ́rùn, á máa ní breadwinner, breadwinner orí burúkú kan.
Baby, it's okay, it's okay. Ẹ kí wàá ló rò pa lè ṣe báyìí? Ah, because 5 million, ṣé wọ́n máa gba deposit ṣá?
Ah, of course, wọ́n máa gbá náà. Kí mo fẹ́ ṣe?
Wọ́n máa gbá.
Mi ò ní choice.
Ẹ dúró náà.
Ah, God, táyé mi wá. Tí mo bá tún ayé mi wá, ẹ bá tún wọ̀. Honestly, mo gbọ́dọ̀ tún wọ̀. Ah, ah. Miriam,
Yes.
it's a lie. ₦1 million.
Yes, ₦1 million.
₦1 million, Miriam.
Yes.
Ah, you are a darling.
Oh, thank you. Don't worry. Kò sí nǹkan tó pọ̀ jù kọ́kọ́ mi náà. At least ọkọ mi yẹn. Ta ni yẹn by this time of the night?
Tani? Ẹ̀yin ètò lé lọ́dọ̀ yín ni. Tani? Àbí ṣe tani tani? Ẹ jẹ́ sọ̀rọ̀. Ẹ wá mi.
Àǹtí Oyin mà nìyẹn. Ṣé bẹ́ẹ̀ ni tó sọ pé wà lórí sick bed nìyẹn?
Ah, àbí ghost ẹ̀ ni.
Ṣebí ìgbà tẹ́mi ti ẹ̀sìn géètì báyìí, tẹ́mi ọ̀bá ti báyìí sẹ́yìn ọ̀wọ́lé ni. Káàtà táwọn àpè yìí dáre kìlọ̀ kékeré bí ìdí olòsì.
Àǹtí Oyin.
So ibi ni wọ́n wà ní tí a rí. Ta ò ṣẹ́jú sí ibi ló wà, àbọ̀ abálọ rẹ̀. Jọ́ torí ọlọ́, fi ọkọ mi lọ́rùn sílẹ̀. Mi ò fọkọ mi báyọ̀ ṣeré o. Fi ọkọ mi lọ́rùn sílẹ̀, kí ló yẹ gan-an kò sọ fún ẹ̀yin?
Ọláwálé, explain this.
Àbúrò mi náà ṣe ni.
Tàlàbúrò ẹ̀? Jẹ́ kó mọ̀ nǹkan tó ń lọ, jẹ́ kó pé àjọ ń plan ẹ̀ fún mi ni. Wo jẹ́ ẹ wojú tèmi, kì í ṣe à ń ṣe mí ṣàbúrò ẹ̀ o. Ọkọ mi gangan ni. Mo mọ̀ yẹ, mo bà bẹ́ẹ̀, ó mọ̀ ìyá mi, ó mọ̀ bàbá mi. So kò sí nǹkan tá a pamọ́ bẹ́ẹ̀ fún ẹ.
Àǹtí Oyin, ẹ náà ẹ dá mi mọ̀ ní. Ṣé bá àbúrò Ọláwálé nìyí? Ládùúrú gbogbo nǹkan tí mo ṣe fún yín. Bọ́ ẹ lábúrò ọkọ mi nìyí.
Wọ́n promo nìyẹn. Ẹ ọ̀gá mi, kí ló pariwo ó gọ ní àpò bá kókò bá ponú òkò fọkùnrin ṣe pẹ̀ fọkùnrin.
Ọ̀gá ṣe kí kẹ̀wé.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Èmi gan.
Oníkálukú àbí tiẹ̀ lọ́wọ́ kádàrá.
Ẹ mọ̀ ọ̀gá ẹ mọ̀ ẹ mọ̀ ẹ mọ̀ ọ̀gá ẹ wà lọ sọ́dọ̀ ẹ ṣe.
Ó la nǹkan tó tó lè kọjá. O ò dẹ̀ fi tó mi létí gẹ́gẹ́ bí ìyá ẹ̀ tí mo dẹ̀jẹ̀ léwọ̀ ọmọ yìí lórí. Ah! Ó dínú. Láti kékeré báyìí ni mo ti ń tẹ̀lé bàbá ẹ̀. Ó nífẹ̀ẹ́ mi, èmi náà dẹ̀ nífẹ̀ẹ́ púpọ̀. Ìdílé oníṣàngó bàbá ẹ̀ ti wà.
Ilé Olúkòso là ń lọ, ọ̀dẹ̀dẹ̀ Olúkòso là ń rè. Ilé Olúkòso là ń lọ, ọ̀dẹ̀dẹ̀ Ṣàngó là ń rè. Bẹ́ẹ̀ ló sọ ẹgbàjá ẹ̀ sókèlè. Ilé Olúkòso
Even ẹlẹ́gùn Ṣàngó ni.
Ilé Olúkòso là ń lọ, ọ̀dẹ̀dẹ̀ Olúkòso là ń rè. Ilé Olúkòso là ń lọ, ọ̀dẹ̀dẹ̀ Olúkòso là ń rè. Bẹ́ẹ̀ rọ́ṣọ ẹgbàjá ẹ̀ sókèlè. Ilé Olúkòso là ń lọ. Ará Ọ̀yọ́ arábàmbí ọkọ mi, àrígbàtà ṣẹ́gun, ẹ̀bìtì káwọ́ pẹ̀ ìṣòro. Olúkòso àyàrá náà iná lójú iná lẹ́nu. Iná ló lè lé kùkù káká bí olófòfò ọba kò sónú ọ̀la. Bàdìyẹ bá pè kókòkò làgbàlá ọba ní kèsì. Ṣàngó arábàmbí ní ọba ṣẹ́gun ọ̀tá mi.
Ṣàdédé làwọn mùsùlùmí kan wọnú ayé ẹ̀.
Làásàgbè náà ẹ wọ̀ náà bí ẹ bá mi sọ́pẹ̀ ní wọ̀ náà kódà tọ́lọ̀ bá ń pa foríjìn kò lè pè kàn yín. Ó dá mi lójú pé
Sure, 100% sure mi tààtàrà báyìí inú náà indirect entry ni. Kò sí tó lè bá mi fà. Torí Ọlọ́run sọ pé àwùjọ mi ṣàtọ́nà jímísí mẹ́rin wọn ó ní iná láàlá yóò pè mọ́ yóò sì bí ìṣe yàn. Ó lóun dájẹ́ nìkan tó bá ti ń ṣe ẹbọ pọ̀ mọ́ òun tèmi Ṣàngó lẹ́yìn sí àbí ẹ wọ̀ ná. Ó ní òun dájẹ́ ẹnì kankan bá ti ń ṣe ẹbọ pọ̀ mọ́ òun ẹ padà wọ náà ni ẹ bá mi kò wúlẹ̀ lẹ́yìn ìdíkẹ́ bá mi sọ̀rọ̀ kan mo mọ̀ pé padà wọ náà. Mo kàn mọ́ wọ ìdájọ́ ìta ìmọ̀ nígbà kiri ẹ padà wọ náà.
Salamu alaikum.
Wa alaikum salam.
Salamu alaikum.
Wa alaikum salam.
Ìwọ lọ dáná tí wọ́n wọ̀ ni. Téèyàn bá tiẹ̀ fẹ́ pé èèyàn sínú ẹ̀sìn kò gbọ́dọ̀ mú kankan kan bó ṣe mú kankan kan yìí. Àfà ìdẹ́rùbà níná iná iná wọn kúkú bẹ́ẹ̀ kan máa sá lọ náà ni. Ẹ máa padà sí madrasa.
Wọ́n wọ̀nà wọ́n wọ̀nà wọ́n wọ̀nà ọ̀sọ̀ ọ̀sọ̀ náà dín náà tẹ́ fẹ́ fi kú.
Ànábì gan ìgbà tí ó pèèyàn sẹ́sìn ó pè pẹ̀lú làákàyè.
Ẹ má bínú tí yẹn jà.
Ẹ broda Ṣàngó Bùnmi àbí Ṣàngó Ṣínà, ẹ má bínú tẹ́rí, ẹ má bínú pẹ̀lú approach ọmọ yẹn bó ṣe yé sí nìyẹn sà, ẹ má bínú.
Àmọ́ ẹ̀yin náà ẹ ṣe yẹ o, ẹ sọdún Ṣàngó ń jẹta ẹ tí ẹ pè wá.
Pẹ̀lú gbogbo nǹkan tí ń bẹ ńlẹ̀ àti ìpè yín gan ẹ̀ ti ń la àwòrán tá a bá wá pè yín kọ́.
Ilé ìfìtàn ọmọ wẹrẹ lé kéwú lé. Ẹ bá ẹ mo fẹ́ bí yín béèrè kan tá a bá ṣe mọ̀lúdì tá a bá pè yín sẹ́ni wá bí mọ̀lúdì.
Kí ló tà ní ìdáwọ̀ yín lọ ayé tí wo lé tó bá wọn.
Kò sí kankan bẹ́ẹ̀.
Islam ó fààyè ká bára wa ṣe fi sílẹ̀.
Ṣé ẹ free báyìí àbí ẹ ti ń?
Rárá, mi ò free báyìí, mo fẹ́ sin arábìnrin mi tí n bá ṣe tán bá padà wá.
A jẹ́ pé nígbà tí ẹ bá dé a tún láǹfààní àti máa alaikum.
Wà Ẹ ń gbà àná Wọn gbọ́dọ̀ bínú.
Ẹ má bínú o. Kò sí wàhálà, kò sí wàhálà. Ọmọ kékeré ló ṣe.
Islam. Ẹ̀yin afa, ẹ jẹ́ n bá yín wá gà.
Ẹ má ṣe ìyọnu, ẹ má ṣe ìyọnu kankan, kò síbi tá a ti bára wa tá a ti sọ̀rọ̀.
Nítorí tí ẹ yà mí lẹ́nu ni pé a retí yín lánàá, retí yín, retí yín, àárí yín sí ò le.
Ẹ má bínú, mo kàn bízì lọ́tún lọ́sì lọ́tún lọ́sì, kódà ètẹ́ ẹ fún mi tẹ́ ní mọ́ ha gan alákìtì àbálákìtì àṣẹ.
Wà mọ́ alákìtì lè jẹ́ náà
wàlẹ̀ ìǹṣà
ìlàlìyà àbùdùn.
Ọlọ́run ní òun ò torí nǹkan kan dá àlùjànnú àtọmọnìyàn bí ò ṣe ká wáyé ká wá sìn òun.
Bẹ́ẹ̀ ni, ká wá sí ni.
Èyí tẹ́ fẹ́ sọnù.
Ta torí ẹ̀ wáyé náà.
Pẹ̀lú bí gbogbo ẹ̀sìn wá rí yìí náà, kò sí ní tá a fẹ́ gbà bẹ́ẹ̀ ju kí ẹ kírun kẹ́yìn náà ẹ
Ẹ gbàwẹ̀.
Ká máa fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀. Ṣé kí n wá tí yín láfẹ̀júmọ́ kájọ kásùbà?
Láfẹ̀júmọ́.
Bíi 5:30.
Àsìkò tó rún mọ́ dùn mọ́ yán nù.
Àsìkò tọ́lọ́run fẹ́ ká fi sìn náà nù.
Ẹ̀yin ò fẹ́ lè díẹ̀ o.
Ẹ wò ó,
àwa jí yín.
Ẹ fọkàn balẹ̀.
Ṣàngó Ṣínà, Ṣàngó Ṣínà, Ṣàngó Ṣínà. Ṣé kìí ṣe wípé ọwọ́ àwọn ará bíi ti ń wọpọlọ rẹ̀? Sórí èmi ò ní o mọ̀ ṣe tó bá wù ọ́, àmọ́ ẹ̀sìn tó bá wù ẹ́ láti sìn, má jẹ́ kó kó bá ojúṣe rẹ nínú ìdílé yín.
Látìgbà náà lọkọ mi ti kẹ̀yìn sílé tó kọjú síta. Gbogbo akitiyan mi láti má jẹ́ kó sọ lẹ́nu, pàbó ló já sí o.
Wábí wábí, ìjọ tí n bá tún gbọ́ Ṣàngó lẹ́nu ẹ, tí mo gbọ́ Ṣàngó lẹ́nu, wàá rí nǹkan tí màá ṣe fún ẹ.
Kí ni ká máa pè é?
Khalid lórúkọ mi, o gbọ́ àbò dáhùn.
Ṣàngó Khalid.
Bàbá yín wọ̀n mi gidigidi, mi ò gbọ́dọ̀ sọ nǹkan kan fẹ̀yìn ọmọ òun. Ìdí nìyí tí orò ìdílé bàbá yín fi ṣókùnkùn sí mi.
Màámi, kí wàá lẹ rò pé mo lè ṣe báyìí? Mi ò máa gbọ́dọ̀ kú.
Ṣọ́ra láti ṣe aláti ṣe èmi àti ẹ̀ á mọ nǹkan tó yẹ kó ṣe.
Ẹ̀bìtì káwọ́ pẹ̀ ìṣòro olùkóso àyà náà iná lójú
Ó sókèlè o.
Bẹ́ẹ̀ ni ìgbàjú Ṣàngó.
Kélé ni.
Kélé rè.
Bá ń bẹ lára ọmọ oníṣàngó, ewukéwu kan ò lè wù, ajogun kájogun kan ò sì lè dé, ọfàkọ́fà kan ò sì lè bá. Ìpínhùn láàrin àwọn bàbá wa ni wọ́n fi ṣèdáàbòbò fún wa.
Kódà ń bẹ lára tèmi náà. O lè fi sínú kọ́kọ́rọ́, o sì lè fi sínú àpamọ́wọ́ rẹ, kó sà ti wà nú ara rẹ ni. Dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ìyá rẹ o, tó fira rẹ̀ jì nítorí ọmọ tó tọ́ Ṣàngó wá, tí òjò bá wọn kúkú ọ̀wọ̀ọ̀wọ́. Ṣé wàá rí gbogbo ń tá a bọ́ sọ kó o mú lò àwọn alálẹ̀lẹ̀ yìí, wọn ò bá wa dúró tì ọ́ o.
Bó ti ló wọn jẹ, àwa máa lọ.
Ẹ since tẹ sọ pé kí n má gbé yín, tẹ̀dẹ̀ ní kí dírẹ́fà mi náà má gbé yín, bóyá kẹgbà kẹfì ṣe.
Ṣàngó mọ sókèlè mọ́ bá ń jà o. Ṣàngó. Mo sókèlè, mo sókèlè, mo sókèlè.
Èèyàn yín jẹ́ o, ojú ẹlẹ́dàá yín tó.
Ṣàngó mo sókèlè.
Ó dàbọ̀ mà.
Ọ̀dà.
Ìyá mọ́ bá mọ́ bá jà, ara bá ń bí mọ́ bá bínú mo sókèlè.
Ọ̀dà o.
Olùkóso àyàrá náà. Àyàrá náà lókun lẹ́kọ̀ọ́ igi láti fẹ̀yìn tòkè.
Ẹ̀yin ṣe rí àwọn ọ̀gá òsì ńlé o, ṣùgbọ́n mo sọ fọ́mọ ọ̀dọ́ wa pé kó bá pè wọ́n fún yín. Ìgbà tó sì pè wọ́n, wọ́n nípa àwọn òsì ńlé náà ni pé táwọn bá dé kẹ́ ẹ yọjú táwọn padà.
Èyí àbìdí yànyàn. Arábìnrin tí ń bẹ nínú ilé ló ní òsì ńlé.
Ṣé màá parọ́ ni?
Àpò 2.5 tó ní o fún mi dà.
Iṣẹ́ ti jọ, iṣẹ́ ti jọ, iṣẹ́ ti jọ.
Ǹgbà tó wá àyìn kó o fowó rẹ̀ jíṣẹ́ fún padà, ọ gbọ́dọ̀ náà o.
Mi nínú.
Ní báyìí, omi tó gbé dání tí mu lọ́wọ́lọ́wọ́ àtòun àtomi kankan mi la níbí. Ó ti lọ.
Mo ti lọ.
Ṣẹ́ni tó ló ń bẹ̀rẹ̀ mi lélẹ̀.
Mọ̀jẹ̀rú ọ̀bọ. Èmi ni ọya òrìrì ayaba Ṣàngó. Àmì tí mo rí lára rẹ yìí ni mo fi ní kí wọ́n pè ọ́ wá.
Ṣé àmì ojú sí?
Láti sìn lọ, gbogbo nǹkan rí ọmọ tùbàtùsẹ̀, kò sí wàhálà kankan fún ọmọ. Olùgbàlà ni ọ́ o. Ìdí nù tọrọ tí ò fi rí bíi ti ẹ̀gbọ́n rẹ àtàbúrò rẹ. Sórí tó bá wá kọ̀ láì ṣe ohun tó bá yẹ kó o ṣe, bàbá rẹ ó sì parun. Súnmọ́ mi. Ẹ yá gbé mi.
Èmi wò pé ṣe rí ẹyìn on the 28 la wà yìí, ẹ mọ́ tí ì jẹ́ wọn mú mi yìí, ẹ jẹ́ wọn ó gbé wọlé, tó bá tiẹ̀ di bí ọ̀tún la kí wọ́n mú.
Ohun tó mu.
Wọ́n ní ẹ mú.
Mú.
Ọlọ́run ní tó tètè reflect lára yín.
That reminds me, ẹ wá. Àyìnkẹ́, jọ, ṣé mo rán ẹ sọ̀rọ̀ mi ni?
Iṣẹ́ ẹ gbọ́ ṣe kí n mọ jẹ́ fún yín.
Má dá lóhùn jàre, ṣèbọ́rọ̀ tí bí ta sọ ló ń sọ, ṣé yẹn wá ní ṣe.
Ẹ wò àǹtí, ẹ mọ̀ bínú, ṣe rí ìgbà tí a lọ supamákẹ́ẹ̀tì tí mo rí pé ẹyin pátá pupa, kọ́mú pupa, ẹ̀wù pupa, ìfìlà pupa, gbogbo ẹlẹ́ra jọ ládùúrò ohun mèremère tó wà níbẹ̀ tẹ́ ẹ̀ sí ra irú ẹ̀ tẹ́lẹ̀ ni.
Gbẹ́nu sàn, ṣé nǹkan tó tẹ̀lé mi lọ ṣe nìyẹn?
Rárá o, mo kàn pé wọ́n ṣàkíyèsí pé kàn fura ni.
O fẹ́ sọ nǹkan tí mo lọ rà lọ́jà, o fẹ́ máa sọ fáwọn èèyàn ló ṣe tẹ̀lé mi.
Rárá o.
Jọ́ tí rẹ̀ bá tún ṣe ẹ̀mí ní láìkẹ́, ẹ kó ṣe lọ.
Ó ga ọ̀rẹ́, so èmi létí kẹta nínú ọ̀rọ̀ ẹ̀ sìn ló ṣe ń sọ̀rọ̀ sọmọ ọ̀dọ̀ ẹ̀, ó sì sọ̀rọ̀ ẹ fún mi. Kò sí wàhálà tó bá fẹ́ kó sọ fún mi, kò sí wàhálà, èmi náà tẹ̀ jókòó yìí.
Mi sọ pé nǹkan tó sọ ti pọ̀ jù, mi dẹ̀ sọ pé bó ṣe sóòdà bọ́, mi ò rán sí ẹ, mi ò rán sí ẹ náà.
Bọ̀tọ̀ rẹ sọ fún mi náà, èwo ni wọ́n náà ń kó pupa pupa jọ fún?
Ṣé mi tí mo ń rà kò ní reason tí mo ṣe ń rà ni? Tèmi yé mi, ọmọ ìyá, ó dẹ̀ máa yẹ́yìn náà létà.
Ó ṣe má bí kí ni mo gbọ́ tó ń sọ. Ó ṣe mọ́ láti ọjọ́ tí mo ti ń tẹ̀lé ọmọ igi tí mo fẹ́ yín gbé ọká. Yóò bá bọ̀ wọ́n níta bá torí igi gbòdì, igi mọ́ sunẹ́ fún ni yá ni.
Ṣé nítorí ọmọ mi mo ṣe ń tẹ̀lé ọ káàkiri, tí mo sọ̀rọ̀ àmì dẹ́sìn, tí mo fọmọ ọlọ́mọ ọlẹ̀ láìpọ́n, tí mo ń pọ́n ọ káàkiri?
Màmá, choice yín nìyẹn.
Ah, ah, kí ló tún fẹ́ kó ṣe fún ọ? Kí ló fẹ́ kó dà fún ọ? Ẹ́ sọ fẹ́ sọ dìgbẹ̀wù dání ni.
Ẹ́ màmá, kí lẹ sọ yẹn náà? Gbẹ̀wù dání àbí kí lẹ sọ? Àṣàkí méjì lẹ́yìn ìyá ìfẹ́ lóòótọ́, akíkanjú àtàkí dídìrín. So ẹ fẹ́ sọ ọmọ yín dákíkanjú, ẹ sọ bàbá ẹ̀ dákí dídìrín. Ẹ wọ, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Ọmọ yín yẹn gbọ́n máa dákí dídìrín. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Either you take it or not, ó máa dákí dídìrín.
Ọlọ́run má jẹ́.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ọlọ́run má jẹ́. Ibo ló ti gbọ́ sórí ibú tó ń sọ fún mi?
Ẹ lọ bí gọ́gù.
Àwọn ẹgbẹ́ ẹ nílé ní kò sọ di dìdìrìn. O ò lè sọ ọmọ tèmi dìdìrìn torí pé mi fẹ́ ìmọ̀ bí tó ti gbé gbogbo ẹ̀mí ìsìnwọ̀ báyìí.
Ìkọlẹ̀ máa fọwọ́ mú bẹ́ẹ̀ màmá. Nínú kẹ́ ẹ pẹ́ láyé kójú yín ríbi, tàbí kẹ́ ẹ má pẹ́ láyé kójú yín má ríbi rárá rárá. Ìkọlẹ̀ máa fọwọ́ mú.
Ọlọ́run ò tiẹ̀ ní gbà fún un. Torí àgbàrá òjò ìwọ ọmọ tó dó yìí, o ò sọ pé ò ní léwó. Èmi onílé ní nígbà fún.
Ẹ máa fẹ́ nǹkan yín gbà yẹn.
Àní àwọn ẹ̀gbọ́n ẹ̀ nílé, àwọn ní ọ̀yà dìdìrìn.
Ẹ wo, mi ò ní interest. Ẹ wo, mi ò ní interest.
Èmi ń tèmi wò ó yẹ lọ sọ pé ìdásí kíndìnrín nílé. Èmi ń tèmi o, ìtẹ̀lé lajú mi lẹ̀ kíta lùwò pọ̀. Ọ̀dà kò sí wò tí fi yan. Àbọ̀ ọ̀gbọ́n tọmọ burúkú yìí sọ fún mi ni. Ó lè mi sọ bàbá tiẹ̀ di akíndìnrín. Ó wá dákẹ́, gbogbo èbú tí ń bú mi kò tiẹ̀ kọ́ ọ̀la. Ó tún wá mẹ́nu bá ti bàbá tiẹ̀, òkò wá ní tọ́ tó lè sọ sí i. Sọ wá dá bó ṣe ń wò tí fi ń lọ.
Ọ̀rọ̀ tó sọ yẹn dùn.
Ó dùn mọ́ mi ní orí bí mo ṣe ń rẹ́rìn tí mò ń fẹ́ yín.
Ooo. Èmi ò mọ̀ pé irú ẹ̀ lè dùn yín. Bó ti ń rí nìyẹn. Tó bá ní kó lọ pé bó ti ń rí wá, bó ti ń rí nìyẹn. So ó lè láàlì yín kó dùn yín. Ó lè sọ̀rọ̀ burúkú sí yín kó kẹ́ máa fẹ̀ fún bẹ́ẹ̀ ṣe ń fẹ̀ fún yín. Yẹn ṣé kò tán di yín ni màmí? Bẹ́ẹ̀ ni kò tán di yín. Nígbà tí mo mọ́ ọmọ gidi wálé, tèmi àtọmọ yẹn tajọ́ ń ṣe wọléwọ̀de, ṣé nǹkan ò dáa jù báyìí lọ? Ṣé mi ò change mọ́tò bó ṣe wù mí? Ṣé kò kówó fún yín? Kò ra nǹkan fún yín? Ẹ ní fọkànbalẹ̀. Àtọjọ́ tí ọmọ burúkú ìtẹ́ ní dandan òun ni mo máa fẹ́ tó ti dáṣẹ̀ wọnú ayé mi báyìí, gbogbo nǹkan ó change pátápátá ni, life ò balance mọ́ fún mi. Ó wá mú ọ̀rọ̀, ó wá sọ̀rọ̀ burúkú sí yín, ó ń sọ history ilé ayé yín fún yín, ó wá ń dùn yín.
Bí tèmi ọba tiẹ̀ dùn ọ́, ó tún wá mẹ́nu bá bàbá rẹ̀, ó lè mi sọ bàbá ẹ̀ di dìdìrìn, o kò tiẹ̀ wá sí tó lè ṣe sí.
Ẹ ṣe bí wọ́n tẹ́ fa ni.
Oyè làgbà wo, oyè ni mo wò, wọ́n náà wo gìgísẹ̀ ọmọ alájọ tó ti mú wá, mo ti wo gìgísẹ̀ rẹ̀ pé ọmọ alálùbáríkà ni, ọmọ tí ó sọ ọmọ mi láǹfààní, tí ó ṣe abiyamọ ńlẹ̀ wa ni.
Ẹ ojú àlùbáríkà náà ló rọ̀ lé yín lórí yẹn, àbá àlùbáríkà kan gbogbo ohun tó sọ fún yín. Ṣèbí gìgísẹ̀ tẹ wò náà ló ṣe ń sòdì ọ̀rọ̀ sí yín, tẹ́ rí nǹkan ṣe sí.
Pẹ́pẹ́sẹ́ ọmọ tàkọ́kọ́ tí wọ́n mú wálé, ọmọ tí ó ṣe abiyamọ, dákun sẹ́yìn ìjọ́ lọ́wọ́n ọba ni.
Ooo.
Kí ní bá ká.
Ẹjọ eléyìí kí ló sọ yín, kí ló dà fún yín, kí ló eléyìí dà fún yín, kí ló dà fún yín? Ẹ sọ̀rọ̀ kí n gbọ́. Ẹ ó tán ń di yín, ó tán, àwa wí tán, ẹ mọ̀ yìí tẹ́ fẹ́ ṣe. Nígbà tọmọ yìí ò tí wọnú ayé mi, bátìrì mi fúùlù ní 100% tó ti dá gìgísẹ̀ wèrè tẹ́sán yìí tó dá wọnú ayé mi báyìí, mo jáde 5% tí bá charge ẹ̀ sí kò kúrò 5% kí n charge láti ní dọ̀là kò kúrò lójú kan.
Má má gbèsù láàyè ọmọ yìí o.
Èṣù olórí ibú wo.
Nígbà wo ṣe pàṣípò rẹ kó má dùn ó kàgà, má gbèsù láàyè o.
Ó ti dá.
Aláìgbọràn ni ọ́. Mo ní bàbá rẹ ń pè ọ́ kó o lọ dá lóhùn. Mo ní bàbá rẹ ń pè ọ́ kó o lọ dá lóhùn. Bàbá rẹ ń pè ọ́ kó o lọ dá lóhùn. Ẹni tó wà látìmọ̀lé lọ́rọ̀ rẹ tí ò mọ ẹni tó ń ṣìpẹ̀ fóun.
Àkànkì adíwáfún yẹn náà ní èyí kí sàrẹ̀ máa ń Ṣàngó níjọ́ tí ń bẹ láàárín jẹ̀lẹ́lẹ́ jẹ̀lẹ́lẹ́. Ìlẹ̀kẹ̀ pọ̀ látàkì Ṣàngó tó wọ mọ́kẹ́lẹ́. Ọmọ tá a bí nídìílé Ṣàngó tí ò
Níbi tó dé yẹn, dúró síbẹ̀ tó o bá gbé ẹsẹ̀ kan sí. Ah! Mo ní kó dúró síbẹ̀. Mariam, mo ní kó bọ́ síta. Bí o fẹ́ bá ẹ ní kankan ṣe pọ̀ mọ́ láyé àti lálẹ́ kan mọ́.
Assalamu alaikum, Alhaji. Assalamu alaikum. Assalamu alaikum, Alhaji Abdul Qadir. Alhaji. Alhamdulillah. Alhamdulillah. Alhaji, ẹ máa ṣe sùúrù. Ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Al-ghadab junan wa akhira nadam. Ìbínú tẹ́ ẹ rí tí èèyàn máa bí ni, yìí máa jẹ́ kéèyàn ò sì wà o. Wa akhira nadam. Ẹ wá rí i nígbà téèyàn bá wá bínú tán, tójú èèyàn bá wá wálẹ̀, yọ wá di àbámọ̀. Ah, Alhaji, tí a bá fẹ́ sin lọ́hùn, Ọlọ́run ní ká sin òun nítorí tòun, ká má sin nítorí ìfẹ́ ẹnu. Alhaji, ẹ rọra máa bínú, ẹ rọra máa bínú. Ah, torí wípé Ọlọ́run gan-an, tí Ọlọ́run sọ nínú Àlùkùránì gan-an, ó ń tọ́ sọ ni pé lasta alayhim bí musaitir. Àrán ọ pé ọmọ lọ sọ wọn kí sọ ní tiẹ̀ ìrẹ́ ànábì gbígbà ọwọ́ èmi Ọlọ́run. Aláàjì, Aláàjì, ẹ̀sìn Islam ẹ̀sìn àlàáfíà ni, kì í ṣe ẹ̀sìn alákatakítí, torí pé mùsùlùmí kì í ṣe mọ̀lẹ́. Gbogbo ẹni tí bá ti ń sọ pé bọ́ ọ bá ti eléyìí o, ọwọ́ náà, bọ́ ọ bá ṣe eléyìí o, ọwọ́ náà, bọ́ ọ bá rìn bí ọwọ́ náà o. Aláàjì, àwọn eléyìí ni wọ́n ń ṣẹ̀ṣẹ̀ mọ̀lẹ́. Aláàjì, èèyàn ò lè mẹ́sìn wọnú àṣà o, àmọ́ èèyàn a máa máṣà wọnú ẹ̀sìn nítorí kéèyàn má bàa tún lọ́ọ́ jẹ̀bi Ọlọ́run. Torí ntọ́lọ̀ náà wí ni pé la yukallifu Allahu nafsan illa wus'aha. Gbogbo ntọ́ bá ti lè pa ẹ̀mí ẹ̀ lára, tó lè mú ẹ̀mí rẹ, tó lè dá ẹ̀mí ẹ̀ légbodò, Ọlọ́run ní ń ọmọ lábọ̀ Ọlọ́run. Aláàjì, ìjà àti wáàfì gbogbo àyè má ṣe léyìí, má ò gbọ́dọ̀ ṣe yí, ìjà àti wáàfì dá ẹ̀mí àwọn ọmọ légbodò, ọmọ àkọ́kọ́, ọmọ ẹ̀kejì. Aláàjì, ẹ̀yin náà ẹ wo ibi tí ẹ wà tẹ́lẹ̀, ẹ wo ibi tẹ́ ẹ wà ní ìsìn. Aláàjì, Ọlọ́run ní látẹ̀sùbọ̀lẹ̀ káfíìrì náà, má ṣe bú kèfèrí o, torí kèfèrí kèfèrí èmi Ọlọ́run ni o. Ọlọ́run tó dá ẹ̀yin tẹ́ ń sin òun, òun náà ló dá kèfèrí. Sọ fún wọn ní ntànàbí ntí Ọlọ́run wí fún Ànábì Muhammad, gbígbà ọwọ́ èmi Ọlọ́run ló wà. Aláàjì, torí náà ẹ jẹ́ á tara àwọn sin lọ́hùn, ká má bàa tara àwọn sẹ́ lọ́hùn. Aláàjì, ẹ bá ń foríjì Mariam àti Aláàjà Khadijat torí àná Muhammad. Ẹ dáhùn. Ẹ jọ̀ọ́. Ẹ dáhùn.
Ọlọ́run ló yẹ tó ṣe dọ́yà sílé ìrà, Èdùàrè ló forí igi ṣàpọ́nlé ẹ̀dùn. Ọba mi òkè ló mà ṣírí ilé bàbá rẹ̀, ọ̀rẹ́ mi má pè ṣẹ̀ṣẹ̀ ní wèrè. Àkùrọ̀ lórí somi, àbàtà lórí sodò, ilé bàbá ọmọ lórí sun ọmọ, ẹ má gbàgbé ilé. Àjẹbí ọmọ òun ní ìṣẹ̀ṣẹ̀ ọmọ, ẹ má gbàgbé ilé.
Mo ké tákò ní nígbà tó ti ń ta náà yẹ kí n jọ́ǹpù wá bí géètì ni.
Orí ẹ pé ṣá.
Níbi kíni?
Orí ẹ pé ṣá.
Níbi kíni? Ṣé fámílì?
Fi géètì lẹ̀, ṣé family house yìí lórúkọ fẹ́ wọ̀ ni?
Ṣé kò ṣe kórìí ẹ̀ dàrú ṣá?
Kò sáyẹ̀ mi mọ́, kò sáyẹ̀ mi mọ́.
Kò sáyè ta ni?
Kò sáyẹ̀.
Kò sí kó lẹ́nu.
Bàbá wàhálà.
Máa ṣí ẹ léṣe kó jẹ́ orí ẹ̀ fún mi. Ah, kí ló fa gbogbo òṣì yẹn fún ẹ?
Ó fún mi lọ́kùn lọ́rùn. Mo mọ̀ sàgbákò. Kò sí wàhálà. Kò sí wàhálà. Gbogbo wèrè ní bàbá lónìí. Wọ́n náà ka wèrè sí mi lọ́rùn bí ẹ náà kàtà yá tó fún mi lọ́rùn pa ni. Níbo ni?
Ẹ̀ẹ́dùnrán ní kí ló dé? Etí ń dùn yín ni wọ́n ní ẹ má wọlé fagídí wọlé.
Ẹ̀rú kẹ̀ ń bá mi àti tó súnmọ́ kọ́mọ́tò fún mi ní ọrùn bí tẹ̀gbọ́n.
Sẹ́fẹ̀ gba àgbọ̀ kan lọ́wọ́ yín, kọ́kọ́rọ́ kan àgbà àjà yín o, ilé tẹ́ tún gbé àtúngbà lọ́wọ́ yín. Ebi lè ń dé.
Àyìnkẹ́.
Ẹ wẹ́ mọ́ ìwé kọ̀ọ̀kan wọ́n kẹ̀ kankan jẹ́ ẹjọ́ báyà rẹ̀, ẹjọ́ báyà rẹ̀ ọgbẹ́nu ó kẹ̀mí ẹjú ìwé ọ̀kan ònu.
Tó.
Mo mọ̀ pé mo ṣẹ̀. Mo mọ̀ pé mo ìwà tó kù díẹ̀ káàtó. Mo kò lè dá ni. Tí mi bá nífẹ̀ẹ́, mi ò ṣe gbogbo eléyìí tí mo ṣe. Ìwọ náà bíra ẹ̀ wò, ṣé ọkùnrin kan lè fìfẹ́ hàn sí ẹ bí mo ṣe ń fi hàn sí ẹ? Kò sí. See, the truth is, èkùrọ́ lalábàákú ẹwà àti I mean every
Ọlọ́run ló yẹ tó ṣe lọ́ọ̀yà sílé ìrà, Èdùàrè ló forí igi ṣàpọ́nlé ẹ̀dùn. Ọba mi òkè ló mà ṣírí ilé bàbá rẹ̀, ọ̀rẹ́ mi má pè ṣẹ̀ṣẹ̀ ní wèrè. Àkùrọ̀ lórísun mi, àbàtà lórísun odò, ilé bàbá ọmọ lórísun ọmọ, ẹ má gbàgbé ilé.
Ah, kí ló ṣe ẹ́? Why you harassing me?
Kí ló ṣẹlẹ̀? Baby, sọ̀rọ̀ náà.
I don't appreciate this. Please don't try it again.
Kí ló ọkọ ẹ sọ̀rọ̀?
Ó ṣẹlẹ̀ yà ni now. Ah!
What happened?
Mo jalè ní àbúkà nǹkan mọ́ mi lọ́wọ́. What's your problem?
What happened?
Ó ṣòṣì ìyá ẹ̀.
Ọlọ́run ló yẹ tó ṣe lọ́yà sílé ìrà, Èdùàrè ló forí igi ṣàpọ́nlé ẹ̀dùn.
Ìṣẹ̀ṣe ní wèrè. Àkùrọ̀ lórísun omi, àbàtà lórísun odò, ilé bàbá ọmọ lórísun ọmọ, ẹ má gbàgbé ilé. Àjẹbí ọmọ òun ní ìṣẹ̀ṣe ọmọ, ẹ má gbàgbé ilé. Ẹ má fi wéra wọn rárá, kò jọra wọn. Ẹ má fi wéra wọn rárá, kò jọra wọn. Bàtà ò jọ bàtà, tá a bá fẹ́ bọ́ bàtà, ẹsẹ̀ la máa bọ́ sí. Ìlú bàtà ń ṣe là ń bọ́ bàtà jó. Ẹ má fi wéra wọn, ẹ̀sìn òjọ àṣà, ẹ̀sìn yàtọ̀ sí àṣà, ẹ má fi kọlù ra. Ọlọ́run mẹ̀sìn bàbá rẹ̀ ó tó fi ọ́ fún. Ó máa ṣá bàbá rẹ̀ o. Ó máa ṣá ìyá rẹ̀. Ìṣẹ̀ṣe làṣà wa o. Ọlọ́run ló yẹ ló ṣe lọ́ọ̀yà sílé ìrà. Èdùmàrè ló forí igi ṣàpọ́nlé ẹ̀dùn. Ọba mi òkè ló mà ṣírí